Tí ò ní ọ kò ní nǹkan. Àmì àṣẹ̀dá. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Àmì àṣẹ ìta àlámọ̀. Ẹni tí ò ní àpàdánù. Ìbà ó tó tó olú ìmọ̀ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Àmì àṣẹ̀dá. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Mo wá rí fọ́bà tó ní dídá ayé. Ìbàrẹ̀ màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́ bó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bá fún. Àmì àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ó ní àpàdánù. Àdánù ńlá ló pa láyé lọ́rùn. Ìbà ó tó tó olú ìmọ̀. Àtótó tó mórí bá mórí bá o. Ẹni tí ó ní ọ kò ní nǹkan. Kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ bí ẹja gbàdódò, májẹ̀mú tó buyọ̀já òkun, yanrìn àtẹ̀káyé, ọ̀dà òkùnkùn bírímù, ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn o, ó ń gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí gbà lọ bá ẹnìkan ò mọ̀ àjùlọ o. Ẹni tí ò wá ọ kò lè mọ nǹkan. Ẹni tí ò wá kẹ́ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sàn tó nítọ̀hún lọ mo gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlèpín ló jẹ́. Ìjìnlẹ̀ aláìlètú o. Ìràwọ̀ ń yọ láláyìí ló ń kà. Òṣùpá ń ṣàtọkùn tó bá dalẹ̀. Ibi gbogbo náà ti mí rí. Ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé. Ó ṣòjò ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣe kan bí ọyẹ́ ó tún ṣòtútù. Ẹranko igbó wọn lọ súwà. Ewéko ewébẹ̀ igi ìyẹn ò ṣe é ṣàwá.